Báyẹn ní lẹ́gbẹ̀ẹ́ mi.
Àmín ya Allah.
Àmín. Báyìí, ọmọ màmí, Abudulayi Alamu. Tí mo bá kú báyìí, mo ti ní wọ́n gbé mi wá mọ́sálásí.
Àmín. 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 La hawla. Àmín.
Àti jẹ, àti mú, àti ná, àti lò, àti gbọ́kàn tọ́lọ́wọ́.
Àmín.
Ní bàálù tó ti fò ní wọ́n juwọ́ sí. Bàálù tó ti fò ní wọ́n juwọ́ sí. Ọlá rẹ ti lọ. Ọ lọ sókè, lókè, lókè, lókè lọ lọ. Ẹni tí o Tẹ o.
Àmín.
Ayọ̀ yóò kún o.
Àmín.
O ní sí ni.
Àmín.
Gbogbo ìgbà tẹ́ ẹ bá lọ, ẹ máa lọ.
Àmín.
Ẹ ní ṣe dédé àgbákò.
Àmín.
Àgbákò ní ṣe yín.
Àmín.
Àgbákò ní ṣe yín.
Àmín.
Àgbákò ní ṣe yín.
Àmín.
Wọ́n máa wò ní báyìí náà ni. Lórí ọ̀tá máa rìn máa yan.
Lórí ọ̀tá máa rìn máa yan.
Lórí ọ̀tá máa rìn máa yan.
Ọ̀tá ní ṣe bàtà kẹ́ ẹ túbọ̀ lẹ́sẹ̀.
Lórí ọ̀tá máa rìn máa yan.
Ọ̀tá.
Máa rìn máa yan.
Ọ̀tá.
Máa rìn máa
Mo fi kérésì náà lè mọ̀ ń bọ̀.
Ọlọ́run Olódùmarè àti lọ́gọ́nà. Òtún gbogbo. Aláwàtà.
Allahu Akbar.
Aláwàtà.
Allahu Akbar.
Ọlọ́run ó dààmú yín.
Àmín.
Ẹ jẹ́ ń jọ. Ẹ ní jẹ́ sáré.
Àmín inshallah.
Tí mo bá kú báyìí, ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ mi.
Àmín ya Allah.
Tí mo bá kú báyìí, sọ ọmọ ọmọ mi, Abudulateef Alamu. Tí mo bá kú báyìí, mo ti ní wọ́n gbé mi wá mọ́sálásí.
Allahu Akbar.
Wá kí n fi gbà. Olóògbé tọ́lọ́run ó ṣe ṣe.
Àmín.
Lọ́rọ̀ rò.
Àmín.
Ìbànújẹ́ kékeré tó kò ní kọ́.
Àmín. La hawla
Wala quwwata illa
billah.